Bílẹ̀.
Hello, ta ló wà níbẹ̀ tó ń pariwo fílẹ̀?
You can call me small doctor.
Ah, small doctor, ìwọ ni. Wo, kó tó máa bá mi sọ̀rọ̀, kọ́kọ́ bá mi káwọn ará ilé náà.
Ẹ̀yin tèmi, báwo ni o ṣe wà?
Àmọ́ small doctor, mò ń bínú sí ẹ o, mò ń bínú sí ẹ o. Ó náà máa káwọn guest wọlé fún mi látijọ́ o, káwọn guest wọlé o.
Àwọn girls wọlé.
Wo, small doctor, màtá ìtàn sọ ní ìgboro tiẹ̀ ti sú èmi, èmi ò mọ. Àwọn kan sọ pé kí n súnmọ́ ẹ, àwọn kan sọ pé kí n sá fún ẹ. Èwo ni kí n ṣe bẹ́ẹ̀ sí, bí a kì í súnmọ́ àbí kí n sá fún ẹ, bí a kò sọ fún mi o.
Súnmọ́ mi, come closer jọ.
Mo jẹ́rìí ẹ, ọmọ ológo, ọmọ ológo, mo jẹ́rìí ẹ, mo mọ̀ pé ó lè ní kí n sá fún ẹ. But small doctor, àwọn nìkan kan ṣẹlẹ̀ ńjọ́ Sunday ní ṣọ́ọ̀ṣì, mi ò ráyè wá gbọ́ kí ló ṣẹlẹ̀ ńjọ́ Sunday ní ṣọ́ọ̀ṣì.
Pásítọ̀ mo tí ó ọmọ dáyà ní fọ́tò bínú.
Ah, pásítọ̀ mọ̀ tí yóò kẹ̀. Ah, wo, orí ìyá ẹ̀ ló mọ̀ fún un, orí ẹ̀yà ara ẹ̀ ni òun ló mọ̀, èmi ò mọ̀ ń pa ẹ̀. Wo, tí ẹ mọ̀ kan tó ṣẹlẹ̀, small doctor, jẹ́ ká gbé ẹsẹ̀ gbẹ́ kan náà. Ṣó máa Abia State? Ọmọ, orí ẹ yọ ẹ, orí ẹ yọ ẹ, mo rò kó máa parọ́ ni. But nǹkan tó ṣẹlẹ̀ ni pé ọ̀rẹ́ mi kan wà lábíà State yẹn tí mo fẹ́ kó lọ bá mi ṣe show fún, tó fẹ́ ṣe birthday. Ilé ọ̀rẹ́ mi ni o, ó sọ ṣì wọn kọ best footballer of Abia State, òun ló ń ṣe birthday lẹ́nìí ẹ̀. Small doctor, mo wá fẹ́ kó lọ bá mi ṣeré fún un. Àmọ́ small doctor, ó ṣàmọ̀ pàjọ wà ní ẹ̀gún ló wà lọ́wọ́ mi, ẹ̀gún lè máa fún ẹ, ó dẹ̀ máa lẹ̀ ẹ́ bẹ́ẹ̀ ni, ó ṣáà ti mọ̀ àjọ wà ní, ó ṣáà mọ̀ ọmọ ìyá mi.
Keep your money and keep your own rẹ̀.
Small doctor, èmi ni keep your money, keep your own rẹ̀, òkè kò sí èrè.
Ọdún tuntun láwa yìí, a ò fẹ́ ṣẹ́ òṣì.
Ẹ mo mọ̀ ìgbà tó àjọ̀dún tuntun kọ.
Keep your money and keep your own rẹ̀.
Ẹ èmi ló sọ fún pé tí n bá lówó kí n hide face, ó ti yẹ, mo dẹ̀ máa bójú ẹ jẹ́ ṣé gbogbo orí ẹ̀ máa ní kọ́kọ́ bá mi fi blow fọ́ náà. Gbogbo kún ẹ tó dà ipò tí ń jẹ owó tí ń gara, ó tí ń yọkun yẹn, màá kọ́ ní kọ́ fi blow da gbogbo ẹ̀rù.
My belle o, my head o.
Wò, ẹ lè footballer ni o, footballer gidi tó ń gbá bọ́ọ̀ gidi. Wo, ta ló jẹ́ ká mi, ta ló ń jókòó sá, eléyìí ń gbá bọ́ọ̀ jẹ́ anybody lọ o. Ẹ́ ó sọ ó ṣe wọn akọ ẹ́ ó ń gbá yéye.
Ayé no go play penalty go throw in.
And who can say?